Mo tún gbé kinní ọ̀hún dé, aláwìídùn orin àárẹ̀ ọ̀dẹ títí Ayé lórí tiwa ó sì máa dùn ún gbọ́ sétí.
Èmi lẹ tún gbé dé, ọ̀gá mi. Bẹ́ẹ̀ ni, títí ayé ni.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá ayé, Elédùmarè ọba oníbú ọrẹ, ọba kátìrí ká, Elédùmarè ọba mi ìkàyà.
Kábíyèsí. Àkíkà.
Fún ìfẹ́ tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní sí mi, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, mo láyọ̀, mo yìn yín o.
Adúpẹ́ o, ẹ kú ìfẹ́ o.
Gbogbo ẹ̀yin April celebrant pátápátá, mo kí wọn lódì kankan nínú gbogbo wa.
Gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí oṣù kẹrin. Adúpẹ́, a kí yín o.
Mo kẹ́yìn ọmọ oṣù tuntun o.
Àwọn ọmọ oṣù ọ̀jàrà tuntun lánàá.
Mo kí gbogbo olólùfẹ́ pátá bẹ̀rẹ̀ oṣù tuntun yìí náà láàròpin rẹ̀. Ìbànújẹ́ yóò ní kàn wá lágbára Elédùmarè ọba. Mo dúpẹ́ fún gbogbo ọwọ́ ẹ̀yin olólùfẹ́ àròyé pátápátá.
Èmi náà dúpẹ́ o, mo kí ọ̀gá mi lẹ́yìn.
Mo ní gbogbo bí ẹ ti ń gbé mówó, Ọlọ́run ọba mi ò ní jó tán níbẹ̀ láyé, ẹ máa sàmì sàṣẹ.
Àmín o, kò ní tán bẹ́ẹ̀ o.
Gbogbo oníṣẹ́ ọwọ́, mo ní kó mọ̀ ríta jẹ́sẹ̀. Gbogbo oníṣòwò, kájé ó búgbá yín jẹ sẹ́hùn gbọ́ o.
Ẹ máa ríta jẹ́sẹ̀ o. Wìtì, wìtì, wìtì,
Mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́. Tẹ́ ẹ bá fẹ́ pè mí síbi òde àríyá o, àbẹ́ ẹ fẹ́ pè mí síbi òkú àgbà, àbí ọjọ́ bí fẹ́ ṣe polówó ọjà nítẹ̀yìn, nọ́mbà tẹ́ máa pè mí sí rèé o.
Gbogbo ẹ̀ Ṣé ẹ ti mú bírò ẹ kọ́lẹ̀?
09030514637 náà ni. Àní 09030514637 náà ni. Mo dúpẹ́, mo dúpẹ́, mo sọ pé mo lẹ́sìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àròyé, bẹ́ẹ̀ ṣe subscribe, tẹ́ ń like page wa, tẹ́ ń share rẹ̀ náà ni ẹ máa ń ṣe lọ.
Ẹ máa ṣe bẹ́ẹ̀,
Ìbànújẹ́ yóò ní kàn yín. Oṣù tuntun nẹ́nẹ́ yìí yóò san wá sówó, á san wá sọ́mọ, á san wá ṣàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Gbogbo ń tá a bá kó ọbẹ̀, ọba mi aláwòrábí á jẹ́ kó máa lékún ní kó máa ní tẹ̀dín lágbára Elédùmarè ọba.
Àmín o.
Ẹ ṣé gidi gan. Ìfẹ́ tẹ́ ní sí mi ò wá ní bàjẹ́ lágbára Elédùmarè ọba. Òní ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2021.
Ọjọ́ àkọ́kọ́ nù.
Àwa wá ń lọ nínú oṣù yìí, a máa lọ ní ànílọ́lọ́ ẹja tí ó dénú bú àbẹ́là sí nílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tí ó dálẹ̀ odò. Ẹ máa ń gbọ́ àròyé ń kí gbogbo wa kú oṣù tuntun o.
Wọ́n kí wa o. Èmi náà support yín, ọ̀gá mi.
Happy new month o.
Happy new month o.
Happy new month níbẹ̀ ọ̀hún.
Happy new month.